British ló lo Amẹ́ríkà. Amẹ́ríkà yìí ṣèlú. Ìlú tí àwọn Red Indies, àwọn ni wọ́n nílùú. Àwọn ẹlẹ́wọ̀n ní gbogbo àwọn British tẹ́ bá rí ń bẹ̀ àtàwọn míì tí wọ́n fi pilẹ̀ ìlú yẹn, wọ́n lọ dà wọ́n síbẹ̀ ni. Wọ́n lọ dà wọ́n síbẹ̀. Wọ́n máa mú ẹ pé àwọn ẹlẹ́wọ̀n yẹn ṣá lọ dà wọ́n sí oko òrè kíkọ́, ẹ ṣá lọ dà wọ́n síbẹ̀ ibi tẹ́ ṣé ẹ̀yìn London, Britain.
Ilẹ̀ ọ̀ka wọn mọ́.
Ilẹ̀ wọn kéré.
Kó wọn lọ yóò ń fọwọ́ fìlà rí dìnà.
Ilẹ̀ wọn kéré. Ilẹ̀ wọn tó kéré yẹn lẹ́ẹ̀fì rí títì wọn tóóró tóóró báyìí ni mọ́tò máa ẹ máa ṣe ìṣe mọ́ ní pé báwo ni mọ́tò ṣe, báwo náà ṣe ló ṣe ń ṣọ́gù láàrin. So bí wọ́n ṣe ń ṣe nìyẹn.
Akramakumullah.
Àwọn ni wọ́n wá kírètì pé àṣẹlẹ̀ kan wà níbí báyìí.
Wọn káwọn ẹlẹ́wọ̀n lọ.
Ẹ máa kó àwọn ẹlẹ́wọ̀n lọ́bẹ̀. Náà fi dà àwọn ẹlẹ́wọ̀n síbẹ̀. Àwọn ẹlẹ́wọ̀n yẹn, wọ́n ti rò pé táwọn bá kó wọn wá sáfíríkà yìí, ẹ̀fọn ó jẹ wọ́n, yóò lálàṣe wọn. Wọn ò dẹ̀ fẹ́ kẹ́fọn jẹ wọn. Kó ṣe kí wọ́n fi kó wọn lọ, wọ́n fi dá Amẹ́ríkà ìlú yẹn kalẹ̀. Americus òun ló ń jẹ́ tẹ́lẹ̀. Americus òun ni. Ibì kan dẹ̀ ṣì wà ń bẹ̀ tó ń jẹ́ Americus ìyẹn dè ní. So bó ṣe di pé wọ́n lọ, ìgbà tó wá di pé wọ́n á rí pé àwọn tó fi wọ́n àwọn wọ́dà wọn, àwọn wọ́dà yẹn, àwọn ni wọ́n kọ́ náà nílé náà ní gbogbo ẹ̀. So náà bá mú àwọn yẹn, làwọn yẹn bá fi di gàba. Àwọn yẹn lọ̀gá níbẹ̀. So nígbà tí wọ́n ṣe náà bá ní ètò ìjọba táwọn máa ṣe, ètò ìjọba yẹn kò kúkú só lórí, kò sí, kò sọ́ba. Wọn mọ kankan. Britain mọ ọba, àwọn ọba ọba jẹ́, wọ́n lu ọba wọn. France òun náà lọ́ba. Revolution tí wọ́n ṣe ní France, àwọn bọ̀m̀bọ̀n tó kọ́kọ́ ṣe revolution, àwọn yẹn, revolution yẹn ni wọ́n kí British Revolution tó bẹ̀rẹ̀. Àwọn wọ̀nyí ni wọ́n wá so ètò tí wọ́n máa ṣe, ẹ jẹ́ ká system ètò tá máa ṣe democracy. Democracy yẹn látọ̀dọ̀ Yunan. So democracy yẹn ẹ à níjọba, but àwa la máa ṣe hukumatu shab mina shab ila shab. Làwọn bá fi pé ẹ máa ní bá fi bẹ̀rẹ̀ gbogbo ètò àgbà gbogbo kìíní yìí lọ́wọ́ wọn. Àwa náà wá ń kọ́pì báwo ni wọ́n ṣe ń ṣe. Àṣẹ yìí tí British fún wa mọ́. Èyí tí British fún wa, premiership òun ni British fún wa. Àwọn ọba yẹn wọ́n wà nínú house, àwọn ni wọ́n máa jẹ́ governor. Àwọn ọba ni wọ́n máa jẹ́ governor. So wọ́n wà ń bẹ̀, ẹ máa ṣe kí ni opposition kí ni apàyẹn tì Aláàfin.